Kọ́ríńtì kìíní orí 14. Ẹ máa lépa ìfẹ́, kí ẹ sì máa fi ìtara ṣàfẹ́rí ẹ̀bùn tí í ṣe ti ẹ̀mí, ṣùgbọ́n kí ẹ kúkú lè máa sọtẹ́lẹ̀. Nítorí ẹni tí ń sọ̀rọ̀ lé èdè àìmọ̀ kò bá ènìyàn sọ̀rọ̀ bí kò ṣe Ọlọ́run, nítorí kò sí ẹni tí ó gbọ́, ṣùgbọ́n nípa ti ẹ̀mí ó ń sọ ohun ìjìnlẹ̀. Ṣùgbọ́n ẹni tí ń sọtẹ́lẹ̀ ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ fún ìmúdúró àti ìgbìyànjú àti ìtùnú. Ẹni tí ń sọ̀rọ̀ lé èdè àìmọ̀ ń fi ẹsẹ̀ ara rẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ẹni tí ń sọtẹ́lẹ̀ ń fi ẹsẹ̀ ìjọ múlẹ̀. Ṣùgbọ́n ìbá wù mí kí gbogbo yín lè máa sọ onírúurú èdè, ṣùgbọ́n kí ẹ kúkú máa sọtẹ́lẹ̀, nítorí ẹni tí ń sọtẹ́lẹ̀ pọ̀ ju ẹni tí ń sọ onírúurú èdè lọ, àyàṣe bí ó bá ń ṣe ìtumọ̀, kí ìjọ kí ó lè kọ́ ẹ̀kọ́. Ǹjẹ́ nísinsìnyí, ará, bí mo bá wá sí àárín yín, tí mo sì ń sọ̀rọ̀ lé èdè àìmọ̀, èrè kí li èmi ó jẹ́ fún yín, bí kò ṣe pé mo bá ń bá yín sọ̀rọ̀ yálà nípa ìṣípayá, tàbí nípa ìmọ̀, tàbí nípa ìsọtẹ́lẹ̀, tàbí nípa ẹ̀kọ́? Bẹ́ẹ̀ ni pẹ̀lú àwọn nǹkan tí kò lí ẹ̀mí tí ń dún, ìbá ṣe fèrè tàbí dùùrù, bí kò ṣe pé ìyàtọ̀ bá wà nínú ohùn wọn, a ó ti ṣe mọ ohun tí fèrè tàbí tí dùùrù ń wí? Nítorí pé bí ohùn ìpè kò bá dájú, ta ni yóò múra fún ogun? Bẹ́ẹ̀ sì li ẹ̀yin, bí kò ṣe pé ẹ̀yin bá ń fi ahọ́n yín sọ̀rọ̀ tí ó yéni, a ó ti ṣe mọ ohun tí à ń wí? Nítorí pé ẹ̀yin ó sọ̀rọ̀ sí òfurufú. Ó lè jẹ́ pé onírúurú ohùn ní ń bẹ lé ayé, kò sì sí ọ̀kan tí kò ní ìtumọ̀. Ǹjẹ́ bí èmi kò mọ ìtumọ̀ ohun náà, èmi ó jásí aláìgbédè sí ẹni tí ń sọ̀rọ̀, ẹni tí ń sọ̀rọ̀ yóò sì jásí aláìgbédè sí mi. Bẹ́ẹ̀ sì li ẹ̀yin, bí ẹ̀yin ti ní ìtara fún ẹ̀bùn ẹ̀mí, ẹ máa ṣe àfẹ́rí àti máa pọ̀ sí i fún ìdàgbàsókè ìjọ. Nítorí náà, jẹ́ kí ẹni tí ń sọ̀rọ̀ lé èdè àìmọ̀ gbàdúrà kí ó lè máa ṣe ìtumọ̀. Nítorí bí èmi bá ń gbàdúrà lé èdè àìmọ̀, ẹ̀mí mi ń gbàdúrà, ṣùgbọ́n òye mi jẹ́ aláìléso. Ǹjẹ́ kí ni? Èmi ó fi ẹ̀mí gbàdúrà, èmi ó sì fi òye gbàdúrà pẹ̀lú. Èmi ó fi ẹ̀mí kọrin, èmi ó sì fi òye kọrin pẹ̀lú. Bí bẹ́ẹ̀ kọ́, bí ìwọ bá súre nípa ẹ̀mí, báwo li ẹni tí ń bẹ ní ipò òpè yóò ṣe ṣe àmín sí ìdúpẹ́ rẹ, nígbà tí kò mọ ohun tí ìwọ ń wí? Nítorí ìwọ dúpẹ́ gidigidi ní tòótọ́, ṣùgbọ́n a kò fi ẹsẹ̀ ẹnìkejì rẹ múlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí èmi ń fọ onírúurú èdè ju gbogbo yín lọ, ṣùgbọ́n mo fẹ́ kí n kúkú fi òye mi sọ ọ̀rọ̀ márùn-ún ní ìjọ, kí n lè kọ́ àwọn ẹlòmíràn pẹ̀lú, ju ẹgbàárún ọ̀rọ̀ lé èdè àìmọ̀. Ará, ẹ má ṣe jẹ́ ọmọdé ní òye, ṣùgbọ́n ẹ jẹ́ ọmọdé lé àrankàn, ṣùgbọ́n ní òye kí ẹ jẹ́ àgbà. A ti kọ ọ́ nínú òfin pé, nípa àwọn aláhọ́n mìíràn àti elétè mìíràn li èmi ó fi bá àwọn ènìyàn yìí sọ̀rọ̀, síbẹ̀ wọn kì yóò gbọ́ tèmi, li Olúwa wí. Nítorí náà àwọn ahọ́n jásí àmì kan, kì í ṣe fún àwọn tí ó gbàgbọ́, bí kò ṣe fún àwọn aláìgbàgbọ́. Ṣùgbọ́n ìsọtẹ́lẹ̀ kì í ṣe fún àwọn tí kò gbàgbọ́, bí kò ṣe fún àwọn tí ó gbàgbọ́. Ǹjẹ́ bí gbogbo ìjọ bá péjọ sí ibì kan, tí gbogbo wọn sì ń fi èdè fọ̀, bí àwọn tí í ṣe aláìlẹ́kọ̀ọ́ àti aláìgbàgbọ́ bá wọlé wá, wọn kì yóò ha wí pé ẹ̀yin ń ṣe wèrè? Ṣùgbọ́n bí gbogbo yín bá ń sọtẹ́lẹ̀, tí ẹnìkan tí kò gbàgbọ́ tàbí Tí kò lí ẹ̀kọ́ bá wọlé wá, gbogbo yín ni yóò fi òye ẹ̀ṣẹ̀ yé e, gbogbo yín ni yóò wádìí rẹ̀, bẹ́ẹ̀ li a sì fi àṣírí ọkàn rẹ̀ hàn, bẹ́ẹ̀ li òun ó sì dojúbolẹ̀, yóò sì sin Ọlọ́run, yóò sì sọ pé, nítòótọ́ Ọlọ́run ń bẹ láàrín yín. Ǹjẹ́ èéha ti ṣe, ará, nígbà tí ẹ̀yin péjọpọ̀, tí olúkúlùkù yín ní sáàmù kan, ẹ̀kọ́ kan, èdè kan, ìfihàn kan, ìtumọ̀ kan? Ẹ máa ṣe ohun gbogbo láti gbéni ró. Bí ẹnìkan bá fi èdè fọ̀, kí ó jẹ́ ènìyàn méjì, tàbí bí ó pọ̀ tán kí ó jẹ́ mẹ́ta, àti èyí nì lí ọ̀kọ̀ọ̀kan, sì jẹ́ kí ẹnìkan gbufọ̀. Ṣùgbọ́n bí kò bá sí ògbufọ̀, kí ó pa ẹnu rẹ̀ mọ́ nínú ìjọ, sì jẹ́ kí ó máa bá ara rẹ̀ àti Ọlọ́run sọ̀rọ̀. Jẹ́ kí àwọn wòlíì méjì bí mẹ́ta sọ̀rọ̀, kí àwọn ìyókù sì ṣe ìdájọ́. Bí a bá sì fi ohunkóhun han ẹni tí ó jókòó níbẹ̀, jẹ́ kí ẹni ìṣáájú dákẹ́. Gbogbo yín lè máa sọtẹ́lẹ̀ lí ọ̀kọ̀ọ̀kan, kí gbogbo yín lè máa kọ́ ẹ̀kọ́, kí a lè tu gbogbo yín ní inú. Ẹ̀mí àwọn wòlíì a sì máa tẹríba fún àwọn wòlíì. Nítorí Ọlọ́run kì í ṣe Ọlọ́run ohun rúdurùdu, ṣùgbọ́n ti àlàáfíà, gẹ́gẹ́ bí ó ti jẹ́ nínú gbogbo ìjọ ènìyàn mímọ́. Jẹ́ kí àwọn obìnrin yín dákẹ́ nínú ìjọ, nítorí a kò fi fún wọn láti sọ̀rọ̀, ṣùgbọ́n jẹ́ kí wọ́n wà lábẹ́ ìtẹríba, gẹ́gẹ́ bí òfin pẹ̀lú ti wí. Bí wọ́n bá sì fẹ́ kọ́ ohunkóhun, kí wọn kí ó béèrè lọ́wọ́ ọkọ wọn ní ilé, nítorí ohun ìtìjú ni fún àwọn obìnrin láti máa sọ̀rọ̀ nínú ìjọ. Kí ni? Lọ́dọ̀ yín li ọ̀rọ̀ Ọlọ́run ti jáde ni? Tàbí ẹ̀yin nìkan li ó tọ̀ wá? Bí ẹnikẹ́ni bá ro ara rẹ̀ pé òun jẹ́ wòlíì, tàbí òun jẹ́ ẹni tí ó lé ẹ̀mí, jẹ́ kí nǹkan wọ̀nyí tí mo kọ sí yín kí ó yé e dájú pé òfin Olúwa ni wọ́n. Ṣùgbọ́n bí ẹnìkan bá jẹ́ òpè, ẹ jẹ́ kí ó jẹ́ òpè. Nítorí náà, ará, ẹ máa fi ìtara ṣàfẹ́ẹ̀rí láti sọtẹ́lẹ̀, kí ẹ má sì ṣe dánilẹ́kun láti fi èdè fọ̀. Ẹ máa ṣe ohun gbogbo tẹ̀yẹtẹ̀yẹ àti lẹ́sẹlẹ́sẹ.